BBC News Yorùbá, BBC News Yorùbá, mo call yín out. Ẹ máa ń ṣe kinní kan kò dẹ̀ da. Tí ẹ bá lọ ṣe interview fáwọn èèyàn nílé wọn àbí lẹ́ni ìwẹ̀ tẹ́ bá ti pàdé wọn, tẹ́ ẹ bá ṣe interview fún wọn, àwọn tó bá nídìí help ń bẹ̀, tí àwọn èèyàn bá ń béèrè nígbà tẹ́ bá post fídíò wọn, tí àwọn èèyàn bá ń béèrè account number nínú comment section, ẹ kì í reply. Ẹ máa post fídíò wọn, ẹ ò ní fi orúkọ wọn sórí write up yín, ẹ ò ní fi account number wọn síbẹ̀. Ẹ̀yin kẹ̀ ní ẹ ṣetán láti help wọn. Àwọn tó bá fẹ́ help wọn, wọ́n á tún máa béèrè account number nínú comment section. The next thing tẹ́ máa sọ ni wípé Yorùbá la fi sọ̀rọ̀, Yorùbá la fi ṣe kinní kan, Yorùbá ní kẹ́ fi reply. Most of àwọn èèyàn tó yẹ pé káwọn èèyàn ti help láti ọ̀dọ̀ yín, ẹ kì í jẹ́ kí wọ́n help wọn. Òkè kí láǹfààní tẹ́ fi lọ́n ṣe interview fún wọn? Kí láǹfààní tí ẹ fi ń gbé wọn? Ẹ̀yin ò lè help wọn. Àwọn viewers yín, àwọn followers yín, wọ́n fẹ́ help wọn, but ẹ ò ní jẹ́ kí wọ́n help wọn. Mo mọ̀ọ́mọ̀ call yín out ni nítorí pé ó ti ń di lemọ́lemọ́. Mo máa ń wo show yín dáadáa, mo dẹ̀ máa ń wo comment àwọn èèyàn l'under post yín. So àwọn tí ẹ lọ interview yẹn, tí ẹ bá post iṣẹ́ wọn tó bá go viral, ṣe bẹ́ẹ̀ fi wọ́n ń pa owó ni? Ẹ fi wọ́n ń pa owó ni now. Ẹ jẹ́ káwọn tó máa help wọn, jẹ́ kí wọ́n help wọn. Tẹ bá ti rí i pé yes, ẹ fẹ́ kí wọ́n help wọn, ẹ má lọ ṣe interview fún wọn. Tẹ bá ti rí i pé ẹ lè drop contact wọn, ẹ má lọ ṣe interview fún wọn. Tẹ bá ti rí i pé ẹ lè ṣe anything fún wọn láti fi assist wọn, ẹ má lọ ṣe interview fún wọn, because mi ò mọ reason why tẹ máa fi lọ interview wọn tó máa need the help, tí ẹ ní jẹ́ káwọn tó fẹ́ ṣe é ṣe. Wọ́n á béèrè account number wọn nínú comment section, ẹ ò ní reply wọn. Wọ́n á béèrè orúkọ wọn, ẹ ò ní reply. Wọ́n á béèrè phone number, ẹ ò ní dá wọn lóhùn. They don't do things like that. Ẹ try kẹ́ make amendment lórí àwọn show yín at times.